Ẹ káàárọ̀ gbogbo àwa mùsùlùmí lápapọ̀ káàkiri gbogbo àgbáyé, nílẹ̀ Yorùbá àti ní òkè òkun. Mo kí wa wípé àjíǹde ara máa jẹ́, iṣẹ́ wa kò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́ o. Ká máa rí bá ti ṣe, ká máa rọ́nà gbígbà. Mo kí àwọn bàbá wa orí adé pátápátá nílẹ̀ Yorùbá, láti orí bàbá wa Ọ̀nìrìṣà káàkiri gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá pátápátá. Mo kí yín, mo sí fìlà forí adé, mo ṣe kábíyèsí, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọ́kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ́kànrin kése, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, bí tí wàá wù kẹ́ pẹ́ tó láyé tó. Gbogbo ẹ̀yin bàbá wa kábíyèsí, ẹ̀ní fòsì lògbà, àlàáfíà tó pé, àlàáfíà tó dájú sáká, tí ò ní géèjì, tí ò ní òdiwọ̀n, kọ́lọ́ ọba kọ́ máa pọ́ǹpù ẹ̀sìn lára. Àmì àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. Mo kí gbogbo ẹ̀yin àáfàá pátápátá káàkiri ilẹ̀ Yorùbá àtẹ̀yin tẹ̀ ń gbé diaspora, mo kí yín bí àjíǹde ara máa jẹ́ o. Ẹ dẹ̀ má gbàgbé gẹ́gẹ́ mo ṣe máa ń sọ fún wa gbogbo wa wípé èmi ò kí ń ṣàfà mùsùlùmí o, mi kì í ṣàfà o, kọ́dà mi ì mọ kéwù, mi kì í sọmọ kéwù ẹ, ṣùgbọ́n olùjọ́sìn fọlọ́n lèmi náà, tọ́lẹ̀ jẹ́ pé mùsùlùmí òdodo yìí ni mí. Àwa ní lajú kalẹ̀ gbogbo iṣẹ́ ribiribi, iṣẹ́ takuntakun tẹ́yìn àáfà olóríire, ẹ̀yin àáfà lálùbáríkà, ẹ̀yin àáfà àtìlẹ́ ayé yín ti tòrò, tá a sì tún gbà ládùúgbà pé bí tí òkèlè ayé yín ó tòrò tó kọ́run tó tòrò jù bẹ́ẹ̀ lọ, kẹwàá kò ran àwa tá a jọmọ lẹ́yìn náà. Àmì àṣẹ. Ẹ̀ àdúrà yín á gbà, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ẹ̀sìn Islam ò ní wó o, ẹ̀sìn Islam ò ní bàjẹ́. Ẹ̀yin ẹgbẹ́ Islam, ẹgbẹ́ ẹ̀yin àbá ń pè ìjọ ẹ̀yin ìmáàmù, ìmáàmù ńláńláńlá, ìjọ ẹ̀yin ìmáàmù káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ìjọ ẹ̀yin àfa ńláńlá jàǹkànjàǹkàn káàkiri ilẹ̀ Yorùbá tẹ́ pè ní ẹgbẹ́ rọ́bítà. Bí mo bá rí ìpè, ẹ dákun tó lọ náà bá ẹ, tí n bá wá rí ìpè, ẹ dákun, ẹ dáríjì mi, ẹ bá ń ṣe àtúnṣe rẹ̀. Ẹ kú oríire, ẹ kú oríire ẹgbẹ́ rọ́bítà, ẹ kú oríire, oríire yín kò ní dìbànújẹ́, ẹ kú oríire. Ah, iṣẹ́ ńláńlá lẹ ṣe, iṣẹ́ ńláńlá ńlẹ ṣe. Èyí tẹ́ ẹ ṣe yìí, iṣẹ́ ńláńlá ni. A tún wá wò sẹ́yìn lọ gbáà kún ó tó bírù mi yìí. Gbàtẹ́mi dáyé tí mo gbọ́njú, mo tún gba nóòtọ́ ni mò ń gbọ́ nóòtàn wípé iṣẹ́ ribiribi ń làwọn tó dá ẹgbẹ́ rọ́bítà kalẹ̀ látàyè ìjọ òun. Iṣẹ́ ribiribiribi ni wọ́n ń ṣe tí ò sú wọn lòní olónìí bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́sí tún ṣe lọ́wọ́. Tọ́nà ọ̀dẹ̀ ní jẹ́ kọ́rẹ̀ wọn tí wọ́n tún máa bá a lọ títí láéláé táyọ̀ fi parẹ́. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ogun ò ní wọlé Yorùbá, ogun ilé ò ní jà wá, ogun ta ò ní kó wa, ààrẹ ẹ̀yìn àáfàá kò ní dàrú. Gbogbo àwọn tó bá dúró ń dúró wípé wọ́n fẹ́ da àárín yín rú, Ọlọ́run máa fojú wọn hàn lẹ́yọ kọ̀ọ̀kan, yóò wá máa gbàgbára lọ́wọ́ wọn. Ẹ rí i pé àdúrà tí mo ń ṣe ń ṣẹ́fà yìí ṣe ìjọ àwọn àáfàá kan ni, yìí ṣe ẹnìkan ló dá dúró gàbádáyà wípé ha òun dúró ń dúró wípé iṣẹ́ ribiribi tẹ́yìn àáfàá ńlá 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 ńlá, ẹ̀yin ìmáàmù ńlá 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 tẹ́ kóra yín jọ, tẹ́ wá sọ ìjọ yín yẹn ní rọ́bítà. Ha, àfi kírú àwọn bẹ́ẹ̀ kún ó túbá, kún ó gbà fọlọ́run, kún ó gbà fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ ni kún ó sì gbà fẹ́yìn àáfàá yìí. Kàkà tí wọ́n fi ṣe ìgbésẹ̀ búburú, kàkà tí wọ́n fi gbé ìgbésẹ̀ tí ò dáa, ìmọ̀ràn táwa gbà wọ́n, tèmi gbà wọ́n pàápàá jùlọ ni pé kán wá darapọ̀, kán darapọ̀ mẹ́gbẹ́ rọ́bítà. Nípa dídarapọ̀ yìí ni ó mú kí ìjọ ẹ̀yìn àáfò tún lágbára sí i. Nípa dídarapọ̀ yìí ni ó jẹ́ kí ìjọ ẹ̀yìn àáfàá kó tún lámìlaka, kí iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe kó tún lékún, torí pé ìmọ̀ ọmọ kúmọ̀ ni. Nípa káwọn kan ó dúró, abẹ́nìkan kọ́ yapa sẹ́gbẹ̀ẹ́, tó wá fi ìmọ̀ tó nìkan ní, kó wá fi wé ìmọ̀ tí millions of people tí wọ́n kóra wọn jọ láàrin àwọn àfa ńláńlá, láàrin àwọn ìmáàmù ńláńláńlá tí wọ́n pera wọn lẹ́gbẹ̀ẹ́ rọ́bítà, kó wá nímọ̀ tí wọ́n ju ti ìmọ̀ tiẹ̀ ju tiwọn lọ sórí bẹ́ẹ̀.
Ká sọ̀rọ̀ ń pọ̀ ọjọ́ orí, ṣé ọjọ́ orí rẹ̀ náà ju gbogbo àwọn ẹgbẹ́ rọ́bìtà lọ? Ká pé 1 million years lòun ò nìkan, ká wá sírò àwọn ẹgbẹ́ rọ́bìtà ní 500 500,000 thousand nìkọ̀ọ̀kan, ṣé wọn ò ti ju ọjọ́ orí tiẹ̀ lọ? Ìdí nìyẹn tí àwa tá a ka kéwú, tá a mọ̀ nǹkan kan, tá a jẹ́ olùjọ́sìn, tó jẹ́ pé wàásí yín tá à ń gbọ́, ìjọsìn bá a ṣe ń tẹ̀lé yín, ìní fi ń yé wa, ìlà sì fi ń mọ bí Ọlọ́run ṣe jẹ́, bá ànábì ṣe jẹ́ gẹ́gẹ́, ànábì Muhammad sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ ṣe ń ròyìn rẹ̀ fún wa wípé ìjọ́mọnìyàn ká gbé tẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ ń bẹ lára ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ìwà ọmọlúàbí, ìwà pàtàkì, ìwà rere, ìwà tí wọ́n fi tí gbogbo àgbáyé fi kẹ́nu papọ̀ wípé ẹ jẹ́ ká gbẹ̀ ní sípò àgbà, òun kọ́ ní ọjà fún. Ẹ jẹ́ ká gbé sípò aṣíwájú, òun kọ́ ló máa jà fún. Ìwà rẹ̀ ńlọ́jà fún nǹkan yẹn. Ẹ̀gẹ́ta ní ẹ̀ sìn ń ló mú òbítíbitì àwọn tẹ́ ń pè lẹ́lẹ́bọ láyé jọ́hún yìí ilẹ̀ ní ẹ fi gbẹ̀sìn Ìsìlámù. Yáà ẹ rí i pé woro sí woro ní ìjà lọ́tún, ìjà lósì, ogun lọ́tún, ogun lọ́tún, ogun wájú ni, ogun wájú, ogun lẹ́yìn. Ẹ rí i pé wọ́n pe ayé gbà yẹn. Síbẹ̀síbẹ̀, kò yẹ kẹ́sìn Ìsìlámù ó wù, kò yẹ kí ẹ̀sìn Ìsìlámù kó gbérí, kò yẹ kí ẹ̀sìn Ìsìlámù kó fẹ́ kó padà wá gba gbogbo ayé, torí wípé mélòó lára wọn nígbà wọn kọ́kọ́ dá sílẹ̀. Ṣùgbọ́n nípa ìwà rere, ìwà dáadáa, ìwà ọmọlúàbí, ìjẹ́nìyàn papọ̀ mọ́tẹ́sìn tá a ná Muhammad sallallahu alaihi wasallam tẹ́ ló gbé dání, ńlọ́fà tó fi borí gbogbo àwọn tí ó gbà fún nígbà yẹn, tó fi di pé gbogbo wọn wá gbà. Ẹ̀wà rí yẹn, ibi táwa ń bọ̀rọ̀ lọ, ẹ̀yin ẹgbẹ́ rọ́bítà, ká tó tẹ̀síwájú, padà bọ̀ náà. Ẹ káàbọ̀ padà sórí Masterpiece MTV. Masterpiece MTV lẹ́ ń wò yìí o. Ẹ tó lè rí wa wò lórí Facebook, Salaudeen Rasheed. Ẹ tẹ̀ sí Salawudeen space Rasheed, Salaudeen Rasheed. Ẹ tẹ̀ sí lórí Facebook, yóò gbé Masterpiece MTV jáde, tẹ́ mọ̀ rí wa wò bí ìran. Ẹ̀yin tí ẹ ti ń wo fọ́nrán mi bọ̀ tipẹ́tipẹ́, tàbáwà tá a jẹ́ olórí tá a ṣẹ̀ bá pàdé, tá a ti wo fọ́nrán yìí rí, a kú oríire. Tàbá wa wo fọ́nrán yìí tá a rò pé yóò yé wa ni, kò lè yé wa o. Àfi ká padà sẹ́yìn ká lọ wà àwọn tá à ń ṣe bọ̀, nítorí pé sísẹ̀ntẹ̀lé ìlànà fídíò tá à ń ṣe bíi chain ní ó sọ̀rọ̀ àwọn mú dání ni. Ẹ wá jẹ́ ká subscribe pápápá kábílẹ̀ lórí ọ̀fẹ́ láti mọ rí fídíò tuntun. Ẹ jẹ́ ká subscribe pápápá kábílẹ̀ lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn gbogbo àwọn fídíò tá a ti ṣe, tá a ṣe, tá a ṣe láti day one tó fi dórí tuntun yìí, ká lè rí i wò lọ́fẹ̀ẹ́ wá ní YouTube ní Jacobo nínú àkáǹtì yín. Fídíò tẹ́ ń wò yìí gẹ́gẹ́, wò sálẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí wọ́n kọ SUBSCRIBEC subscribe, ẹ fi ká tẹ̀ lórí, yóò padà dà, yóò di subscribe SUBSCRIBED, yóò gbé sẹ́yìn, yóò gbé aago kéré kan sẹ́gbẹ̀ẹ́ aago yóò nírù. Ẹ fọwọ́ tí aago yẹ, aago yóò yí padà, yóò di mẹ́ta, yóò wá tọ̀ wá látòkè wá sálẹ̀. Ìṣeéṣe kọjọ́ ọ̀tún fóònù yín, ìṣeéṣe kọjọ́ wòsì. Ẹ̀tọ́ kí ẹ̀ pátápátá ní kẹtẹ̀, wọ́n kún ní ẹ̀ ń dúdú, wọ́n kún ní ẹ̀ funfun níbi fóònù mi, wọ́n wá kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gẹ́gẹ́ ní kẹtẹ̀. Ẹ ti gba ìtanilólobó nìyẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tá bá ti wà lórí live, tá gbé ṣọ́ọ̀tì jáde, ẹ̀yin làkọ́kọ́ tí ọkọ̀ọ̀kọ̀ mo balẹ̀ sọ́dọ̀ yín. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ wò sàlẹ̀ pátápátá, ẹ rí subscribe, ẹ fi ká tẹ, yóò di subscribe, yóò gba ago sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tí aago yẹ, aago yóò ìpàdé yóò di mẹ́ta. Ẹ tẹ̀ tó kẹrẹ pátápátá, a subscribe nìyẹn, a tẹ notification button. Gbogbo tí bá wà lọ pátápátá lórí channel, new video ní, new life ní, new comment, new share, gbogbo tó wà lè kọ́ máa ṣẹlẹ̀ yín làkọ́kọ́ tí ọkọ̀ọ̀kọ́ máa rí. Mò ń padà bọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún wa tẹ́rẹ́, ẹ̀yin ẹgbẹ́, ẹ̀yin ìjọ rọ́bítà, ẹ̀yin ìjọ àfa ńláńláńláńláńláńláńlá, ẹ̀yin àfa tí ò sí kékeré láàrin yín, ẹ̀yin ìjọ ìmáàmù ńláńláńláńláńlá tí ò sí ìmáàmù kékeré láàrin tẹ́ pé ọpọlọ wa sùn jọ ọpọlọ lọ, ọpọlọ wa kóra àwọn ìjọ sójú kan. Kọ́dà ẹ má jẹ́ kí n tẹ̀yìn mo kọ́ kí yín kú oríire náà ti mufti tuntun tẹ́ ẹ yàn, mufti tuntun tẹ́ ẹ yàn, mo kọ́ kí yín kú oríire. Bàbá wa, bàbá wa tí ẹ̀ ń ròyìn wọn pé ọ̀pọ̀lọpọ̀ sùúrù ń bẹ fún wọn, làákàyè ń bẹ fún wọn, ọgbọ́n ń bẹ fún wọn, ìmọ̀ ń bẹ fún wọn, làákàyè ń bẹ fún gbogbo nǹkan lẹ́ fi ròyìn bàbá. Ọlọ́run bò wá ní dójú tì wọn, kò ní dójú ti ìjọ rọ́bítọ̀, ìjọ ẹ̀yìn àfa ńláńlá ńláńlá àti ìmáàmù ńláńlá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tí ò lọ ìlú kankan kalẹ̀. Ojú ò ní tì yín, ojú ò ní tì yín, ojú ò ní tì yín, ẹ̀ ní sàṣetì. Ọlọ́run ní ó máa parí iṣẹ́ yẹn, ní ó máa bẹ̀rẹ̀ rẹ̀, ní ó máa parí rẹ̀. Ojú òní ti gbogbo àwọn tó bá wá dúró ń dúró wípé rọ́bìtò ó ṣubú, àfikún ó ronú pàwàdà, torí pé àní ṣépè lẹ́nì kankan, a sì ní bú ẹnì kankan, torí pé Yorùbá kan náà ni gbogbo wa, kó sì lè dáa, kó lè tòrò ìtawà dúró fún. Mọ́kọ́ kí yín kú oríire pé ẹ fa ẹnìkan yọ. Iṣẹ́ ńlá ni o. Ẹ rí i pé bí fídíò tí mo ṣe sẹ́yìn máa sọ fún wa pé ẹni tó bá wo fídíò tuntun, tí ó bá wo àwọn tí mo ṣe sẹ́yìn, kò wo fídíò, kò sì lè mọ̀ túmọ̀ rẹ̀ dáadáa.
Mo ní tẹ́ bá fẹ́ yan olórí gbogbo àáfàá pátápátá, mufuti, mufuti ilẹ̀ Yorùbá, oyè ńláńlá, oyè ńláńlá kàǹkà, la ilaha illallah rasulullah alaihi wasallam. Ọlọ́run tóbi lọ́ba, Ọlọ́run tóbi lọ́ba. Ha, torí mo ti rò ó lọ, mo sọ bí fídíò kan tó kọjá lọ sẹ́yìn, mo ní láti yan mufti ilẹ̀ Yorùbá láàrin ẹ̀yin ẹgbẹ́ rọ́bìtà, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àfa ńláńlá, ẹ̀yin ìmáàmù ńláńláńlá. Mo ní kò rọrùn, ó sì tún wá rọrùn torí wípé tá a bá ní kẹ́ ẹ fi mọ̀, kẹ́ ẹ fi jọ́ọ̀jì, gbogbo yín lẹ nímọ̀ bákan náà. Ebi mo rọ́ náà nìyẹn o, gbogbo yín nímọ̀ rí ìmọ̀ rí bákan náà ni. Ta lápẹ́ kọ́ ọmọ ìmọ̀ àlùkùránì, ìmọ̀ àdìsí, ta ni ò lè ṣe wà sínú yín? Ta ni ò ti kọ ìwé kọ̀ọ̀kan, tíra kan tíra kan tíra nu gbogbo yín? Kọ́dẹ̀ nírẹ́ni tẹ́ mú ibi tí ó dàrú dé pé ha tó yẹ bá wọlé ìmọ̀ yín bákan bákan náà, gbogbo ẹ̀, gbogbo yín Ọlọ́run bò ní mọ̀, Ọlọ́run jojogún mọ̀ fún. Ọlọ́run fún yín sùúrù, Ọlọ́run fún yín làákàyè, Ọlọ́run fún yín nímọ̀, Ọlọ́run fún yín lọ́gbọ́n, Ọlọ́run fún yín lóye. Mo fi wá ń pàrọwà yìí pé ah, sùúrù lọ́gbà o, ẹ farabalẹ̀ lọ́lọ́run ó fi bá yín fa ẹnìkan yọ. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Ah, wọ́n ròyìn bàbá wa tí wọ́n mú yìí, la ilaha illallah, wọ́n ní mọ̀ ń bẹ, sùúrù ń bẹ, ọpọlọ ń bẹ, làákàyè ń bẹ, gbogbo ẹ̀ kọ́ra wọn ní rẹ́gí, ẹwà ń bẹ. Wọ́n ní wọ́n á ní kèsè bẹ́ẹ̀ o, wọ́n ti ń gbé Ìsìláàmù yìí lárugẹ bọ̀ láti inú oyún ni. Ẹwà nìyẹn ń sìn yìí. Mo wá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹgbẹ́ àbí ìjọ Rọ́bítà. Ìdí ọpẹ́ mi ẹ̀ rí o, lẹ́ẹ̀bì mọ̀ wípé gbogbo fídíò tèmi ń ṣe jáde nítumọ̀. Ah, la ilaha illallah, iṣẹ́ ńláńlá lọ́lọ́run ṣe fún yín, àṣeyọrí ni, àṣeyọrí ni, ànírẹ́bù ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni ó sì máa lọ rere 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 ní ọmọ lọ. Ṣé ẹ rí ìdí ọpẹ́ mi tí kọ́kọ́ ń bá yín dúpẹ́ àbí tí ń bára wa dúpẹ́, torí mùsùlùmí lèmi náà, orí wa lẹ̀ sì gbé ẹgbẹ́ mi lé lórí tó sì mọ́ ala kọ́dà àfaramọ́ àgbà tọwọ́ tẹsẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni àti ẹ̀fẹ́ gbọ́ pẹ́pẹ́ nìkan ọ̀gbá. Àwọn tí ó gbà yẹn wọn hàn nú ayé. Àwọn tí ò farabalẹ̀ fún ẹgbẹ́ rọ́bítọ̀, àwọn tí ò tẹríba fẹ́gbẹ́ rọ́bítọ̀, àwọn tí ò gbà fún ẹgbẹ́ rọ́bítọ̀, àwọn tí ò mófin ẹgbẹ́ rọ́bítọ̀ ṣẹ, kò sẹ́ni tó dá wọn mọ̀ nílẹ̀ Yorùbá. Kò sí ẹnìkankan tó dá ẹnìkankan mọ̀ nínú wọn. Bí ìgbà ajá ń gbó ni, bí ìgbà táwọn àgbò ń kàn ni, kò jọmọ́ téèyàn, kò jọmọ́ tọmọlúàbí. Ní sì fàpẹẹrẹ rẹ̀ ń fi hàn yín. Ìdí tí mo fi ń bẹ̀yìn ẹgbẹ́ rọ́bítà dúpẹ́ ń fi hàn yín kedere tẹ́nu ó sì rí wípé á kìí ṣàsọdùn. Kọ́dà yìí sọ láti wojú rere tó mùsùlùmí gbogbo wa sẹ́kùn awẹ́ mi sí mùsùlùmí padà ní. Lẹ́yìn mọ̀ wípé ọ̀rọ̀ wa tọ́pẹ́ ọ̀tayọ̀. Ṣe é rí mufti ilẹ̀ Yorùbá tẹ́ fi jẹ́ èyí tó jẹ́ tuntun gàbádáyà, mufti tuntun nigínigí tí ò lábà wọn, tí ò ní dọ̀tí bíi tíjọ́ òun. Mufti alálùbáríkà lélẹ́yìí o. Mufti alálùbáríkà lélẹ́yìí o. Mufti tó jẹ́ wípé ara ẹ̀ balẹ̀, ìmọ̀ ń bẹ, làákàyè ń bẹ, sùúrù ń bẹ, ọgbọ́n tí a fi to ètò láàyè làwọn ròyìn bàbá yìí. Ọlọ́run ní jọ́bọ̀ ọpọlọ gbogbo yín pátápátá. Ọlọ́run ní jọ́bọ̀ ọpọlọ yín, làákàyè tọ́lọ̀ fi Ọlọ́run ní gbà. Ẹ̀mí sùúrù, ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí ń bẹ fún gbogbo yín. Tẹ́ wá kọ́kọ́ buwọ́ dìkẹ́ báyìí, tẹ́ wá wo mumumu mufti jọ̀hún, tẹ́ wá wo lọ ṣúà bí ti ń padà, tí ń ṣe dírámà, tí ń ṣe kọ́mẹ́dì, tó lóun ṣe wáàsí láyìláyìlá, wáàsí tó bá wáàsí jẹ́ wáàsí ogun ogun. Ẹ̀rí pé mo tẹnumọ́ wípé tí bàtà bá ń dún àdójú, tí bàtà bá ti ń dún, tí ń dún ládójú, ó ṣetán tó fẹ́ ya. Mo kìlọ̀ fún kọ̀gbọ́, mo kìlọ̀ fún mufti wo tẹ́lẹ̀ mi ò pé ẹ má pé mufti ilẹ̀ Yorùbá o, ẹ lọ́ba ẹ pé mufti ilẹ̀ Yorùbá, mufti wo. Mo kìlọ̀ fún, mo gbà mọ̀ràn, mo gbà yànjú. Mi ò mọ bàbá yìí rí tẹ́lẹ̀. Ọ̀rọ̀ awuyewuye ìlú Ògbómọ̀ṣọ́, lèmọ́mú àgbà ńlọ́jẹ̀ ń dààmú, wàláhì mọ́ rí. Gbàmọ́ wá rí fídíò rẹ̀, gbógbómọ̀ṣọ́ lọ́wọ́ ni bílù wọn náà ní ti ń ṣe ní bíbì kan ni tí ń pàṣẹ fún bàbá wa, ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, bàbá wa títí ń yẹ́bọ̀ látẹ̀yìnbọ̀, tí ò wá dáwọ́ dó, títún yẹ wọ́n lọ́lọ́ báyìí, tọ́lọ́ wá ní dáwọ́ rẹ̀ dó, tí ó yẹ wọ́n títí táyé ìparẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́ àti onítànlẹ̀ ní bàbá o.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àtàláfíà fún bàbá. Mo sífìlà forí adé bàbá wa, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta, bàbá àgbàlagbà, bàbá onísùúrù, Ọlọ́run ní gba sùúrù yín bàbá. Tí ń ha mọ́ bàbá, tí ń pàṣẹ fódìdí ọba ìlú, tọ́jà pé ọba rọ́bà ìlú tiẹ̀ yọmọ gbọ̀n ní jìnnìjìnnì jìnnìjìnnì, ó mú mufti ni tí ó mú kò tó bẹ́ẹ̀ níwájú Dígẹrẹ Olúwo, kò tó bẹ́ẹ̀ níwájú Kútáǹtì, kò tó bẹ́ẹ̀ níwájú ọba Brazil tí ó pọ̀ ń ogbìn pẹ́kẹ́. Gbogbo àwọn afáyẹn kò sí ètò tó bẹ́ẹ̀ nu wọn. Mo ti wo fídíò wọn rí. Ọba ọmọ jíjó báyìí, ọmọ jíjó ẹ̀sán, àwọn ọmọ jíjó tẹ́tẹ́ tẹ̀lé ní báyìí, wọ́n wá gba ìlú àtàfà àti àtọ́bọ̀ ọmọ ijó. Ẹ fi kíní ilẹ̀ fẹ́ nìkan. Ẹ̀yin àáfàá ilé mi ń lérò gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi wípé kò sẹ́ni tí ó lè ṣìwàwù tó bá wà lórí oyè. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, kò sí ẹnì kankan tó tayọ wípé òun ò lè ṣìwàwù. Tó bá wá wáyé bẹ́ẹ̀, Ọlọ́run kò fẹ́ ní ire yí wa ká, kó fi àwọn èèyàn dáadáa kó fi yí wa ká. Àwọn apáyàn sákèsí, àwọn fi wá sí pàtàkì lọ. Ẹ̀yin àfáà, ẹ̀yin lẹ́wàá fi wá sí fa ọba wálẹ̀, lẹ́ẹ̀fi jílà káyọ̀ ọba yẹn, lẹ́ẹ̀jẹ̀ kó mọ rírì ipò tó wà, lẹ́ẹ̀jẹ̀ kó mọ rírì Ọlọ́run wípé ipò tó wà, Ọlọ́run ló gbé ọ débẹ̀. Bọ́yẹ̀ ẹ pọ̀ tẹ́ ń lù ú, mo rò pé ẹnìkan ò lè du ọba nílẹ̀ Yorùbá. Kọ́dà àwọn tí ọ̀tọ́ sì lè sídìílé wọn ó dìde nílẹ̀ Yorùbá yìí kó tó di pé wọ́n já wọn, wọ́n já wọn. Ẹni ọ̀tọ́ sí ó dìde, ẹni tí ọ̀tọ́ sí ó dìde, ẹni ọkàn gbàgbàgbà yóò dìde. Wọ́n wà á láàyè, wọ́n sì ọ̀rọ̀ náà Al-Qur'an, ọ̀rọ̀ Ọlọ́run, títóbi Ọlọ́run ọba o, Allahu sátìrà mọ́nà Allahu Akbar. Wọ́n sì ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n fi ṣe wáàsí fún un, yóò mọ bọ́lọ̀ ń ṣe tó. Wọ́n sì àdìtì ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ìṣesí Ànábì, wọ́n wá sí i fún, wọ́n kà fún lẹ́yìn, wọ́n fi ṣe wáàsí fún un. Níbi gbígbọ́ wáàsí Àlùkùránì yìí, níbi gbígbọ́ wáàsí àdìtì, níbi gbígbọ́ wáàsí àwọn tíráfà ńláńlá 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 tí wọ́n ti ṣe yìí, tí wọ́n ṣe kalẹ̀, ta ni wọ́n fi kọ́ àwọn tẹ́ ń bá wọn lọ yunifásitì, àwọn lọ́wọ́ àwọn lẹ́yìn. Tíra àwọn àfa àti ẹni ọ̀kàwé tẹ́ kà fún yìí, bí wọ́n fi kọ́ yín, ṣe mú tíra wá látọ̀run ni? Ẹ̀yin yẹ̀yẹ́ yìí, ẹ wàá rí yẹn sí báyìí. Wọ́n wàá fi ọ̀rọ̀ Ọlọ́run ọba, wọ́n ó pe Kútáǹtì ìlú Ìwó Dígẹrẹwu, ọba ìlú òun ó pe jókòó lẹ̀ báyìí, yàbá afẹ́ bá yín sọ̀rọ̀, afẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ yín. Orí kan ò ní ju gba orí lọ mẹ́yìn lẹ́gbẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ló gbé bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n èèyàn ló lò ó. Ṣé bẹ́ẹ̀ ní ìṣèjọba lé lórí? Afẹ́ rí yín bàbá, kò tó bẹ́ẹ̀. Kò sọ́bà ìlú táwọn ìlú bíbí 30 tí wọ́n tó ọ̀yàn bí 30 tí ó jẹ́ rep, tí wọ́n represent àwọn àfa àbáwọn ìlú pa afẹ́ bọ́ba sọ̀rọ̀ tó bá wà á takú. Ta ní ìṣèjọba lé lórí? Ẹ̀yin lẹ́ẹ̀mú Kútáǹtì wálẹ̀. Gbogbo yẹ̀yẹ́ tí ń fi yín ṣe, tí ń fi rẹ̀ ṣe, tí ń fi ìlú Ìwó ṣe, pàápàá jùlọ tí ń tàbùkù bọ́bọ́ sùn lẹ wà ní bọ́yọ̀ ni, tí ń tàbùkù bá state yín. Ẹ̀yin lẹ́wà fi wá sí lẹ́ẹ̀fi gbọ́n lànà díẹ̀díẹ̀, kò lè rán lẹ́ẹ̀kan náà o, torí ìwà ń ti yí mọ́ra. Ẹ wàá máa fi fọ bí ìgbà tí yẹn ń fọ àgbòtọ́ dọ̀tí, ẹ máa fi ọmọ fọ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ẹ wàá rí i pé yóò túbọ̀ nífẹ̀ẹ́ yín sí i, yóò sì máa gbà á ládùúgbà fún yín gbogbo àyè pé ẹ̀ ní dàrú, ẹ̀ ní bàjẹ́, ọpọlọ yín ò ní jọba. Nítorí pé àwọn ibi títí ń ṣe mistake tẹ́yìn ọ̀gbà fún un, tẹ́ ń correct rẹ̀, yóò lé pilẹ̀ kótó lè lọ́wọ́ wọn yọ ẹlòmíì lólóyè nu yín. Ṣùgbọ́n tẹ́ takú tì lọ́rùn, tẹ́ takú mọ́ lọ́wọ́, yóò wá yí òun náà rẹ̀ ó balẹ̀, yóò mọ̀ wá change wà yìí díẹ̀ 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 ni ó mọ̀ change ẹ̀. Ẹ wá rí i pé ń bẹ̀ bá fọ ọmọ tán, ẹnu tí ń lọ wá yọ̀, òun náà máa ṣàdúrà fún yín. Ṣùgbọ́n ọba yìí ti kó yín láyà jẹ. Kútáǹtì ìlú wo, ó ti kó gbogbo àfáà wo láyà jẹ pátápátá. Kò sẹ́ni tó tó bẹ̀ wájú ẹ̀. Gbogbo bí bá ń jó, wọn ń bá jó ni. Bí bá ń jíjó tó lòun máa jó ni, wọ́n jọ máa jó papọ̀ ní àtàfà ńbẹ́ ní lálẹ́ ní àfẹ́ ìjó. Mo ti gbọ́ wàṣẹ nìkan bẹ́ẹ̀ rí tẹ́ni àfẹ́ ìjó rárá o, pé orí ìnáwó làfà máa wà pa àfẹ́ ìjíjó lù. Àwọn ìlú wo yìí mo ni mo ti rí ẹ̀rí bẹ́ẹ̀ yẹn sí báyìí. Àwọn àfáà yẹn lẹ́ẹ̀kún ó mú balẹ̀, wọn wá rí mú balẹ̀, wọn wá tò sí lẹ́yìn. Ìdí nìyẹn o, ìdí nìyẹn tí mo fi ń dúpẹ́ fún ẹ̀yin ẹgbẹ́ Rọ́bítọ̀ wípé Ọlọ́run ló ní kí ẹ tètè gbé mufti tuntun jáde. Ọlọ́run ló ní kí ẹ tètè gbé mufti ilẹ̀ Yorùbá tuntun. Ha, sábò mọ́tà mufti tuntun lélẹ́yìí.
Mufti tuntun, ìmọ̀ titun, àrà titun, ọpọlọ titun, làákàyè tuntun, iyè titun, wáàsí titun, wáàsí àràmàǹdà. Ẹ wà níyẹn ń sin báyìí. Ọ̀nà tá à ń gbé gbọ́, tá à ń gbà gbé Ọlọ́run lárugẹ, ó tún lékún sí ni. Ẹ wà rí i pé ara mufti tí gẹrẹwú fi jẹ, ta ló fún láṣẹ? Ta ń fún láṣẹ? Ta ń fún ní ọlá pé kó fi mú mufti ilẹ̀ Yorùbá? Ntí ọba ti dá mọ́ wọn, mufti Ìwó ó ti tó, mufti Ìwó ti tó, wàláhì ó ti tó. Kọ́lá kò gbọ́dọ̀ fàpapọ̀ sí Ìwó lásán gàbádáyà, Ìwó lásán sọ, kò gbọ́dọ̀ fi àpapọ̀ àyíká Ìwó sí. Mufti Ìwó lásán, ìlú Ìwó la pé o, ìlú Ìwó bó ṣe kéré tó náà, ẹ yọ àmọ́ ṣe ìjọba ń bẹ̀, kò gbọ́dọ̀ tayọ agbègbè rẹ̀. Ìlú Ìwó lásán, Ìwó lásán là ń sọ o, kò mọ gbogbo àwọn àyíká rẹ̀. Àwọn àyíká náà wá mú mufti tí wọ́n tuntun tí wọ́n bá yàn kọ́ra mọ́ sọlá lọ bá àní ẹ̀rí pọ̀ yẹ ọwọ́ tó fi Yorùbá kún un. Ìdí tí mo máa fi sọ fún yín pé mo kí yín kú oríire, ẹ̀yin ẹgbẹ́ rọ́bítọ̀, ó ní wípé jàǹdùkú ọ̀tán wà bàbá yìí, jàǹdùkú kò tán níwà mufti Ìwó yìí, kọ́lá kò fi bò mọ́, ó wá dàbí ẹni pé ó ti di bárakú, ó ti di bárakú. Kódà bí ìṣe ń wò ó, bẹ́ẹ̀ bá gbà ṣe tẹ́gbẹ́ rọ́bítà, iṣẹ́ kékeré kọ́lẹ́ ṣe lára bàbá yẹn tó mú wẹgbẹ́, iṣẹ́ kékeré kọ́ lẹ́sẹ̀ o, torí wà rẹ̀ ọjọ́ ti yín rárá bí tí wù kọ́ mọ́. Ń bá ń gbọ́ wá sí yín, gbogbo yín làwa ń gbọ́ wá sí yín, wá sí yín là ń múlò, ìlà fi ń lólé ayé tiwa, ìlà fi ń lò tí fi ń túbà, tí fi ń tùtẹ́, tí fi ń rọrùn, tádùá wa fi ń gbà. Ẹ gbọ́ wá sí mufti yìí, ẹ gbọ́ ìsọ̀rọ̀ sí rẹ̀, ẹ gbọ́ ìṣesí rẹ̀, ẹ wò ó bó ṣe gbé àwọn bàbá orí adé, ẹ wò bó ṣe gbé wọn, ẹ wò bó ṣe gbé yín àáfàá gangan, ẹ wọ́wọ́ tó fi mú yín, ẹ wo ẹwọ́ tó fi mú àwọn ẹgbẹ́ Ìsìlámù, ẹgbẹ́ gbogbo kìíní yẹ̀wò. À ń bàjẹ́ kọ́ ní tí ń ṣẹlẹ̀ làwa ń sọ, a sì ní lajú kalẹ̀, a ní lajú kalẹ̀ kí bàbá yóò dógun kalẹ̀. Tó bá jẹ́ pé bọ́lá ń ṣe fún bàbá wa ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, bàbá wa tọ́lọ̀ ń fi sùúrù kẹ́, tọ́lọ̀ ń jogún ọpọlọ fún ìmọ̀ fún wa, bàbá wa Mùdírù Mọ́ríkàs, kọ́lọ̀ kọ́kọ́ lọ́rẹ̀ mi bàbá yìí fún wa, ká pé ìmọ̀ ààyè tọ́lọ̀ ń gbé bàbá yìí sí, mufti ìlú Ìwó yìí lọ́wọ́ à ń bẹ̀. Ogun ó ti ṣẹlẹ̀, ogun ó ti ṣẹlẹ̀, ogun ó ti ṣẹlẹ̀. Ẹ̀rí pé bá a ṣe ń gé lọ́wọ́ kan ìní ń wọ̀ mí. Ọ̀tọ̀ group, ọ̀tọ̀ ni wàhálà òun pẹ̀lú àwọn ọba, ọ̀tọ̀ ni wàhálà òun pẹ̀lú Yorùbá Nation, ọ̀tọ̀ ni wàhálà òun pẹ̀lú àfà, ọ̀tọ̀ ni wàhálà òun pẹ̀lú Ògbómọ̀ṣọ́, ọ̀tọ̀ ni wàhálà òun pẹ̀lú ọba. Ẹ wo gbogbo kí ni bó ṣe fọ́nká, ẹ wo bó ṣe fọ́nká. Tàbá wá wá ẹni tí ń da gbogbo àárín yìí lú, mufti Ìwó yìí náà ni ó nìkan sọ. Ó tún wá láwọn ọ̀sọ́mọgbé tó ń bíìdì ara. Bí ọba sọ̀rọ̀, alóhùn ti múra ogun. Bí ọba sọ̀rọ̀, alóhùn ti ń ká àwọn ọjọ́ fógun. Bí ọba sọ̀rọ̀, alóhùn ti kọ́ bí ẹ ṣe ń wẹ̀dò. Tí ọba sọ̀rọ̀, alóhùn kọ́ bí ẹ ṣe ń tàbọn lẹ́nu àfáà, lẹ́nu àfáà. Tó jẹ́ wípé àwọn alákatakí ti ń dẹ́rù nǹkan báyìí wò, ìjọba ń lé wọn káàkiri ni. Àwọn ní òfin ní orílẹ̀-èdè lọ́kànbalẹ̀, kéyìí sọ orílẹ̀-èdè yìí nìkan, gbogbo àgbáyé ni, tí gbogbo ojú wa náà sì rí báyìí kedere. Kẹ́nìkan wá bọ́ta hẹ̀rìmà kọ́mọ wá pa á láṣẹ fún odidi ìlú kan, àwọn mùsùlùmí bẹ̀. Ẹnu ẹ lọ́pọ̀lọpọ̀ àṣírí, ẹ lọ́pọ̀lọpọ̀ àṣírí, ẹ jẹ́ tẹ̀lé mi. Kí mufti wá dúró kọ́mọ pa á láṣẹ wípé mùsùlùmí ìlú kan tí ọba bẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì tàbí tí ọba bẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe kò lágbára láti yọ lèmọ́mù, kò lágbára láti fi lèmọ́mù sí i. Tí wọn ọ̀sẹ̀sẹ̀ máa ń ṣe bọ̀ nílẹ̀ Yorùbá yìí là ń sọ o, èmi ò sọ Sáúdí o, ìsọ Òkè Ọya o. Nílẹ̀ Yorùbá yìí ó ti wà tipẹ́tipẹ́. Bí ẹ ṣe ń bá bọ̀ nìyẹn, bí wọ́n ṣe ń bá bọ̀ nìyẹn nílẹ̀ Yorùbá. Dẹ́mọ̀ ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ gbé ẹ̀sìn lọ ààfin, tẹ́ ẹ fi kọ́ ọba lọ́rùn, tẹ́ ẹ ń tọrọ àyè láti kọ́ bá ń pè, tẹ́ ẹ ń pè kọ́ bo múlẹ̀ kó fi kọ́ mọ́sálásí, ṣé ọba ló pè yín ni àbẹ́ ìlẹ̀gbẹ́sìn lọ bọ́ba ní ààfin rẹ̀? Ẹ jẹ́ ká ronú dáadáa, ẹ jẹ́ ká fi làákàyè sí i. Àwọn tó gbẹ́sìn yìí wá ń pilẹ̀ pẹ̀pẹ̀ mufti wọn èbí yín. Ẹ ìdáyé ń gbà yẹn, ẹ ì tí ì dáyé rárá. Mélòó lára yín? Ẹ ò tí ì dáyé rárá.
Nígbà tí wọ́n fi kọ́kọ́ gbẹ́sìn Islam wá, tí wọ́n gbé lẹ́wọ̀n ọba lọ́wọ́, ẹ rí wípé oríire tọ́lọ̀ ń fẹ́sìn Islam kékeré kọ́, ṣùgbọ́n àwọn ènìyàn fẹ́ ba oríire yẹn jẹ́. Nínú gbogbo ẹ̀sìn tí ń bẹ ńlẹ̀ Yorùbá, ẹ̀sìn mélòó ni àyè gbà nú ààfin ju ẹ̀sìn Islam lọ? Kò sí. Ẹ̀sìn oníṣẹ̀ṣe tó nílẹ̀ Yorùbá gangan, àyè ọ̀gbà wọn nú ààfin tó bẹ́ẹ̀. Kẹsẹ̀ páyé ọ̀gbà wọn, má sì mí gbọ́ o. Bí àyè ṣe gba ẹ̀sìn Islam tí wọ́n kọ́ mọ́ṣáláṣí lábàtà sórí ilẹ̀ ààfin, ojúbọ mélòó ilẹ̀ rí lórí ilẹ̀ ààfin bẹ́ẹ̀ tí wọ́n kọ́ gbàyàmú báyìí? Ṣọ́ọ̀ṣì mélòó lẹ rí nínú ààfin tí wọ́n kọ́ ńláńlá gbàyàmú kalẹ̀ bẹ́ẹ̀? Ìsìláàmù yìí nìkan Ọlọ́run fún lórí ọ̀fẹ́. Ẹ wàá rí wípé nípasẹ̀ bí wọ́n ṣe gbé mọ́ṣáláṣí sínú ààfin yẹn, mọ́ṣáláṣí jímọ̀, mọ́ṣáláṣí ọba tí wọ́n gbé síbẹ̀, ó fún àwọn mùsùlùmí tó bá nílàákàyè dáadáa, tó lọ́gbọ́n, tó nímọ̀, tó lóye, tí ọ̀rọ̀ ẹ̀sìn Islam yíyé àtọ̀ fún pàǹlé ogun à ń lé ogun, ó rọrùn fún wọn láti yí ọba Kìrìsìtẹ́nì sí mùsùlùmí, ó rọrùn fún wọn láti yí ọba oníṣẹ̀ṣe sí mùsùlùmí pẹ̀lú wà. Òǹkálukú ló ti lẹ́sìn tí ń ṣe fa, òǹkálukú ló sì ní ẹ̀sìn tí wọ́n bí sínú rẹ̀. Ẹ̀sìn tí wọ́n sì bí wa sínú rẹ̀ sí là ń sìn jù. Ẹ má jẹ́ ká darọ́ bò títọ́. Majority àwọn tí ń kúrò láti ibìkan sí ibìkan, ó ní tójú ń rí ọláwọn tọ́lọ́run ń lò, ó ní àjò tọ́lọ́run gbé wọn rìn. Bọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ bítíbitì wa, inú ẹ̀sìn tí wọ́n bí wa sí ńlá wà dìsín yìí. So ìgbà tẹ́sìn Ìsìláàmù tọrọwọ́ mú, tó jẹ́ wípé wọ́n tún wá ṣe é ṣe, tó jẹ́ pé ìlú dáa mọ̀ ju àwọn ẹ̀sìn yòókù lọ, ọláàyè rẹpẹtẹ nínú ààfin ju àwọn ẹ̀sìn yòókù lọ, ṣé kò tó dùnú fún wa ni? Ṣé kò tó ìdùnnú fún wa ni? Sáwọn ọba lọ́lọ́ gbẹ́sìn wa ni àbẹ́yìn lẹ lọ gbé bá wọn? Torí mufti, mo fẹ́ kó yé yín, mo fẹ́ kó yé yín o. Nípìnlẹ̀ pẹ̀pẹ̀ gangan, ṣé ọba lọ́lọ́ gbẹ́sìn wá láti Saudi ni tẹ́ fi wá kọ́ mọ́sálásí sàfin, àbáwọn tó lẹ́sìn ló gbé wá bá wọn? Ẹ jẹ́ ká kọ́ clear àárín yẹn yé. Dẹ́lẹ́ẹ̀kejì ni wípé ẹ̀yin láti àwọn tó gbẹ́sìn Islam wá ni ló ti fi lélẹ̀ láti pìlẹ̀ ní a ti fún ọba lágbára rẹ̀. Ọba ní yan lèmọ́mù, ọba ní yọ lèmọ́mù tí ọba dáa. Tá a bá wá gbọ́ yé dáadáa, ọba gangan kọ́ ní ọ̀fọ̀wọ́ ara rẹ̀ fàáyọ, ọba gangan kọ́ ní ọ̀fọ̀wọ́ ara rẹ̀ yẹn lèmọ́mù. Kọ́dà kọ́bọ̀ jẹ́ mùsùlùmí, kọ́ wà nínú ààfin bí ọba Olúwo, kò lè dá lèmọ́mù yẹn fúnra ẹ̀. Ṣé gbogbo lèmọ́mù lọ́mọ láàrin ìlú ni? Àwọn tí lèmọ́mù tọ́ sí, ṣé gbogbo wọn ló dámọ̀ dáadáa tó sì mọ bí ẹ ṣe mọ kéwú mọ tọmọ sándàdì wọn? Àwọn ìjọ àwọn àfáà, ìjọ àwọn lèmọ́mù lèmọ́mù tí wọ́n jọ ń ṣe ń lù yẹn, tí wọ́n súnmọ́ ààfin, ìlọ́bó gbélé lọ́wọ́, wọ́n yẹn gbìmọ̀. Látara ìgbìmọ̀ tí wọ́n bá yàn yìí, àwọn ni wọ́n ṣe iṣẹ́ takuntakun, àwọn ni wọ́n ṣe iṣẹ́ ribiribi láti yọ ẹni tó perengedé, ẹni tó nímọ̀, tó ní làákàyè. Tó ara rí ọba wa balẹ̀, wọn ò ní fẹ́ yàn ọ́. Tó ọba jó ní sùúrù, wọn ò ní fẹ́ yàn ẹ́. Tí wọ́n bá wá ṣe àṣìṣe tí wọ́n yan lèmọ́mù tí ò ní sùúrù, tí ò farabalẹ̀, irú rẹ̀ ní ti ìṣẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yẹn. Ẹ wà nìyẹn sí báyìí. Then gẹ́gẹ́ bí àfọ́ onílàákàyè, àfọ́ onímọ̀, àfọ́ ọlọ́pọlọ, àfọ́ àtọmọ tí ń ṣe, ṣé àfọ́ àgbọ̀dọ̀ jókòó lẹ́nu rẹ̀ kọ́ máa ránṣẹ́ òkò sí àwọn ìlú kejì wípé wọn ò gbọ́dọ̀ gbà ó, wọn ò gbọ́dọ̀ gbà kí ọba ẹlẹ́bọ̀ kan kó yọ lèmọ́mù wọn, wọn ò sì gbọ́dọ̀ gbà kí ọba ẹlẹ́bọ̀ kan kó yan lèmọ́mù fún wọn? Ìlú tiẹ̀ gangan, agbára rẹ̀ ò ká. Ìlú tiẹ̀ gangan ẹ̀ tí ì rí tò. Ìlú wo ti tòrò? Ìlú wo ti tòrò? Ọba ń da ìlú Ìwó rú àtàgbègbè rẹ̀, mufti ń da ìlú Ìwó rú àtàgbègbè rẹ̀. Ẹ kún bẹ́ẹ̀ tọ́yẹ ká fọ̀ láfọ̀mọ́, ká yọ búrọ́ọ̀ṣì onírin tìyín pẹ̀lú ómò tó dáa, kí wọ́n bo yín bí bàbá ń bó mọ́tò, kí dọ̀tí ara yín ò kúrò ńbẹ̀. Ẹ ń da ilẹ̀ Yorùbá rú, ẹ̀ sì ń pẹ́ nímọ̀. Kájẹ̀ pé wá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin bá fẹ́ àtúnṣe, gbogbo nǹkan ló látúnṣe láyé yìí, gbogbo nǹkan ló látúnṣe. Ṣùgbọ́n bàbá mufti ìlú Ìwó, ẹ jẹ́ kí n láyé yín. Èmi ò kákẹ́ mi tí wọ́n sọ fún yín o, inú wáàsí tẹ̀ ń ṣe náà láti múlò. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ wípé kò wú ẹ̀yin mùsùlùmí láti fi jẹ́ wípé kọ́bọ̀ ọmọ yẹn lè mọ́mù, kọ́bọ̀ ọmọ yọ lè mọ́mù, àní ẹ má gbàgbé àlàyé tí mo ṣe sẹ́yìn sí pé ọba gangan kọ́ ní ọ̀fọ̀wọ́ ara rẹ̀ mu. Yá mo rí díẹ̀ mi pàtó Ògbómọ̀ṣọ́, wọ́n fà á láwọn ìjọ àwọn àfáà lọ́wọ́ ni, àwọn ni wọ́n ń ṣe. Tí wọ́n bá ti wá yàn táwọn ò mú lọ bọ́ba.
Inú ààfin ni wọ́n ti wé láàrin, kì í sọba gangan ní Ọ̀yọ́ gàbádáyà. Kí n ṣe correction fún yín láàrin yẹn. Then pàtàkì jùlọ ó ní wípé nílùú Ògbómọ̀ṣọ́ tẹ mẹ́nubà yẹn, àárín mọ̀lẹ́bí sí mọ̀lẹ́bí, ẹni tó lòun jẹ oyè lèmọ́mú àgbà pẹ̀lú àwọn tó pè mọ̀lẹ́bí rẹ̀ ìní ìṣù wà. Àwọn ni wọ́n jọ lọ́rọ̀ pẹ̀lú ara wọn, kò sí ní tọkọ bá ń bẹ̀. Bí ìgbà tí gbogbo yín mì ní ọba yìí ni, àmọ́ tọ́ba yìí rà ń gba yín, àmọ́ tó yín tó gbé ń gba yín, gbogbo yín lẹ tẹkọ̀ ọba yìí, tẹ ẹ̀rọ òtítọ́ ńlẹ̀ tẹ́ ẹ̀dẹ̀ lè sọ. Ṣé àáfàá gbọ́dọ̀ jókòó lu kankan máa pètè ogun sílùú kejì? Táwọn bá tẹ̀ wá mú lógun tí wọ́n mú wàhálà, ṣé bí wà sílẹ̀ yìí ó ṣe ọ̀rọ̀ tó dáa lẹ́sọ̀ jáde, ọ̀rọ̀ tútù ní ó jáde lẹ́nu tiyín tí ó fi pè ọpọlọ wọn wálé wípé ẹ má jà ṣe níjà, sùúrù lẹ kankan ká fi yàn án. Ẹlẹ́ẹ̀lẹ́ lo Ògbómọ̀ṣọ́ lọ jagun, ẹlẹ́ẹ̀lẹ́ lọ Ẹ̀pẹ́ lọ jagun, ṣùgbọ́n ẹ̀ ń sọ fún wọn pé wọn ò gbọ́dọ̀ gbà nílùú tí gọ́ọ̀mẹ̀ntì wà, nílùú tí gọ́ọ̀mẹ̀ntì wà, tó jẹ́ pé ó ní bóńkálukú ṣe ń ṣe ìlú rẹ̀, ó ní bẹ́ẹ̀ ṣe ń tòlú tiyín nílùú Ìwó yẹn, ó ní bí àwọn Ògbómọ̀ṣọ́ ṣe ń to tiwọn, ó ní bí Ìlọrin ṣe ń to tiwọn, ó ní bọ́fà ṣe ń to tiwọn, ó ní bábẹ́kúta ṣe ń to tiwọn, ó ní bẹ́ẹ̀kọ́ ṣe ń to tiwọn, ó ní bí Ọ̀ṣun Òṣogbo ṣe ń to tiwọn. Ìlú kọ̀ọ̀kan ìlú lófin tí a fi ń ṣe lọ́dọ̀ wọn, tó sì rọ̀ wọ́n lọ́rùn, tó bá wọn lára mu, tí wọn ò sì gbẹ́jọ́ rẹ̀ wá bá yín tẹ́ ìsàdájọ́. Tẹ́yìn wá ń ṣe fídíò jáde wípé àwọn mùsùlùmí ìlú yẹn wọn ò gbọ́dọ̀ gbà, débi pé ẹ̀ tó ń fẹ́ pé tì í, débi pé ẹ̀ tó ń fi nǹkan míì tì í fún wọn pé tí wọ́n bá gbà kó rí báyìí, kó rí báyìí fún wọn, ṣé bẹ́ẹ̀ ló yẹ kó rí? Ni mo fi ń kí àwọn ẹgbẹ́ rọ́bìtọ̀ wípé ha, wọ́n kú oríire, wọ́n kú oríire o. Kọ́dé eléyìí tó wà ń lùwọ́ yìí, wọn gbọ́dọ̀ fi Yorùbá kún ọkọ̀ ẹ̀ mọ́, torí pé ìdójútì lọ́jọ́ fáfáwà rẹ Yorùbá. Ìdójútì gbáà ni. Àwọn tá a ka kéwù, ẹ̀yin lẹ̀mí wà, ẹ̀yin àáfàá lẹ̀mí wà, kẹ́ ẹ dúró dáadáa nìdùnnú tiwa, káàrin yín ó tò lọ́kàn tiwa fi balẹ̀, káàrin yín ó dáa, kí Ìsìláàmù ó tò, làwa náà fi máa yẹ gàpá láwọn bàbá wájú. Ìgbà táàrin yín ọ̀bá wa tó, mo sì wà lára àwọn tí ń kígbe, bàbá Mùdírù, kí lẹ̀ ń wò? Ìsìláàmù yìí máa ń dàrú, ẹ wá olórí kan. Mo ti ṣe fíìmù bíi márùn-ún sẹ́yìn lórí rẹ̀. Ọlọ́run sì wá ní ìtẹ̀mí ń rò, bóyá wọ́n rí fọ́nà mi ò, bóyá wọn ò rí wo. Ọlọ́run nípa wá sí ìmúṣẹ. Wọ́n wá fi ọ̀nà tọ́tọ́, ọ̀nà tó yẹ, wọ́n fi gbé mufti kalẹ̀. Ẹ́ sẹ́nì kankan lè dúró ń kọ̀rọ̀ yàrá tí ó lóhùn ọyàn òdìdí mufti fúnlẹ̀ Yorùbá láìsí tọba ń bẹ̀, láìsí tàwọn àfáà ń bẹ̀, láìsí ti mùsùlùmí ń bẹ̀, kẹ́nìkan kan dúró ń kọ̀rọ̀ yàrá kan pé òun lòun yàn, òun lòun láṣẹ lórí gbogbo Yorùbá. Mélòó lára rẹ̀? Ṣé gbẹ̀rẹ̀gà wọn fi ń ṣe ni? Ẹ sì ń pẹ́ mọ kí ó bàbá mú mufti, ọ̀nà tẹ́ ẹ gbà yẹn wrong, kò ṣe kọ̀tọ̀ àwọn tá àkàkẹ́ gan mọ̀, ọ̀nà yẹn ò tòrò. Kọ́bọ̀ kan dúró nínú ààfin rẹ̀ torí pé ó fẹ́ máa rí yín lò bí òun ṣe ń ṣe, ó rí i pé wà tí náà jọ bẹ́ẹ̀ kẹ́lẹ́ máa ṣe papọ̀, ó fi yín jẹ mufti ẹ̀ náà sì gbà. Kò yẹ ká ẹ gbà, ó yẹ kẹ́yìn ò lè advice ọba Olúwo wípé bẹ́ẹ̀ bá fi mí jẹ mufti o, ẹ lọ rìn látọ̀dọ̀ rọ́bítọ̀ dẹ̀yìn ó ti darapọ̀ mẹ́gbẹ́ rọ́bítọ̀. Mistake tẹ́ ẹ ṣe nìyẹn, bá mufti o. Ó yẹ kẹ́ ẹ darapọ̀ mọ́ rọ́bítọ̀ ni, torí ẹ ṣe fídíò kan sẹ́yìn tẹ́ ẹ ń sọ wípé ó yẹ kí rọ́bítọ̀ pè gbogbo yín, rọ́bí ẹgbẹ́ òsè wá pè yín, ẹ̀ náà darapọ̀ mẹ́gbẹ́ náà. Sáwọn yòókù ṣe wọ́n ń pè wọ́n ni? Ṣé bí wọ́n ń darapọ̀ ni? Ṣe bẹ́gbẹ́ yín ni? Ṣe bẹ́gbẹ́ yín ìmáàmù ni? Ṣe bẹ́gbẹ́ yín àfáà ni? Ẹ̀yin wá dòǹdó pẹ́ tóbi kí gbogbo ẹgbẹ́ wa bá yín lẹ́kọ̀ọ́ máa bẹ̀ yín ìtayọ àyè òrùn orí kẹ̀kẹ́. Ẹgbẹ́ la mọ̀ pé ẹ̀yin lẹ́wọ̀ ọ̀nà tẹ́ fi darapọ̀ mọ́ wọn. Kọ́dà wọn ó gbé yín wò ní kéèpẹ́ kan lọ, wọ́n gbà yín, wọ́n yẹ̀ yín wò dáadáa, wọ́n jọ̀ yín. Ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́, ṣé bí ńlá fa tìlú Ọ̀yọ́ tọ́ba bàbá wa Akeem Owóadé, mo sì fìlà forí adé bàbá kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́, ìlú Ọ̀yọ́ ò ní dàrú. Tìlú Ògbómọ̀ṣọ́ ti kó kálukú lọ́gbọ́n. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátá, kọ́dọ̀ ọba ilẹ̀ Haúsá, ọba ilẹ̀ Ìgbò, ọkọ̀ gbogbo wọn lọ́gbọ́n kí wọ́n tó yan olórí kan tó jẹ́ pé ọba ní ọ̀fọwọ́ ara rẹ̀ yẹn, wọ́n ó ronú sí dáadáa, wọ́n gbẹlu ẹ̀yẹ̀ wò. Ẹ wo tí ń ṣẹlẹ̀, ẹ sì wá lára àwọn tí ń kún wọn ní Ògbómọ̀ṣọ́ kọ́ máa dàrú. Ẹ̀yin náà wo ìfi fọ́nrán kan yín dábì mọ̀ pé bàbá yìí Mo bá rọ́bìtọ̀ dúdú pẹ́ pé Ọlọ́run ní kún orí yọ ń bẹ̀. Ọlọ́run gbà fún Ọlọ́run ní kún orí yọ, ń ba ara rẹ̀ jẹ́, ń bà ìlú Ìwó jẹ́, ń ba ilẹ̀ Yorùbá jẹ́, kódà ń bo orílẹ̀-èdè yìí jẹ́. Ẹ má yẹ kí n tàn yín, irú bàbá yìí ọ̀gbọ́dọ̀ wá ń ta gan. Bíbí orílẹ̀-èdè tó bá dúró dáa, tó fi dúró dáa, tí check and balance wà láàrin ẹ̀yin àfáà, láàrin ẹ̀yin pásítọ̀, láàrin babaláwo, láàrin ìjọba, kò yẹ kí bàbá yìí wà ń ta. Bí ọba sì wà wà ń ta, wọ́n ti fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ tọ́tọ́, ìdánilẹ́kọ̀ọ́ tó yẹ, wọ́n wá fi guideline sọ̀rọ̀ wọn. Tó bá yẹ tayọ àyè, wọ́n gbé ọ ní pẹ́kẹ́. Ẹ̀wà rí yẹn sí báyìí. Tó kí bàbá yìí ó dúró ń dúró wípé kó máa ránṣẹ́ sáwọn ìlú pé kó máa bá ọba wọn jà. Lẹ́nu àfáà, lẹ́nu àfáà, pé wọn ò gbọ́dọ̀ gbà okun ó múra gidi. Àwọn tó bá yẹ gbà, tọ́ba Kìrìsìtẹ́nì àbọ̀bọ̀ oníṣẹ̀ṣe bá yọ ìmáàmù wọn, wọn ò gbọ́dọ̀ gbà fún láéláé, pé látàyè wọn ti máa jẹ̀yà rẹ̀. Kájẹ̀pọ̀ wá rí bẹ́ẹ̀ náà lóòótọ́, ṣé a máa ránṣẹ́ ogun lọ ìlú kejì ni? Nítawà dúró fún nìyẹn o. Ogun làwọn ọ̀fẹ́ o. Kíní yóò ìjà làákàyè ní ìjọ ọpọlọ ni, ó dẹ̀ fojú hàn. Àwọn tó gbẹ̀sìn Islam wa ni wọ́n ṣe bẹ́ẹ̀ láti ilẹ̀. Kìí sẹ̀yìn tẹ́ ẹ já fáǹsì ẹ bá ń lẹ̀ bẹ́ẹ̀ ni. Tí ọ̀bọ̀ wá yí ṣe bẹ́ẹ̀, bàbá yọ darapọ̀ mọ́ rọ́bìtọ̀ ni. Mufti wo ni o, ẹ má pé mufti Yorùbá mọ́ o, yọ darapọ̀ mẹ́gbẹ́ rọ́bìtọ̀ ni. Ǹgbọ́n bá darapọ̀ mẹ́gbẹ́ rọ́bìtọ̀, ẹ̀hẹ́n, tọ́lọ́mbá ni wọ́n fi síbi ẹni tó lè sọ̀rọ̀. Wọ́n jọ ṣe meeting, wọ́n ṣe conference, wọ́n fẹnu kò síbì kan, wọ́n wà á rìn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n rìn pẹ̀lẹ́kùtù tí ò ní fa wàhálà rárá. Kì í ṣe sẹ́tẹ̀ nìkan lè dá ṣe, kì í ṣe tí ẹnìkan kàn lè dìde pé ẹ change, ẹ change òfin Ògbómọ̀ṣọ́, ẹ change òfin Ẹ̀pẹ́, ẹ change òfin Òṣogbo, òfin Ìbàdàn. Bẹ́ẹ̀ ṣe yan ìmáàmù kò rí bẹ́ẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ṣe yan ìmáàmù kò rí bẹ́ẹ̀ rárá. Òun lò wọ́n làálẹ̀ níbo? Ṣé wọ́n ló kó mùsùlùmí jọ ni? Ṣé wọ́n ló lórí Yorùbá ni? Tó bá tẹ̀ wá jó lórí náà, ṣe bí gbìmọ̀ meeting tẹ́ bá ṣe, ìpàdé tẹ́ ẹ ṣe ilé ìforí ẹ̀gúnbì kan, ṣé wọ́n nìkan lọ́sọ̀ọ́ ni? Àbúrò pa àgọ́ ni? Ọmọ ṣe bí ẹni tó nímọ̀ òdẹ̀ nímọ̀. Àwọn àbá tó nímọ̀ àdá wọn mọ̀. Bóyá náà lẹ́gbẹ́ dókítà fi ń bà lẹ́rù. Gbogbo wọ́n àti tó ń ṣe ogun, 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 ogun níṣá. Ẹgbẹ́ lónìí wọ́n láwọn ẹgbẹ́ dókítà tẹ́ ń ṣe wá àti láwọ́ channel bàbá Mudiru Markaz. Ha, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, a kẹpẹ́ lórí tẹ bàbá yín, kẹpẹ́ nínú làákàyè, kẹpẹ́ nínú ọpọlọ. Ọlọ́mọdé ọpọlọ yín lọpọlọ yìí níjọba. Ẹ lọ wo wá sí Alhaji bàbá Mudiru Markaz, ẹ fi ṣe iṣẹ́ ṣe bóyá wákàtí 5 lójúmọ́. Ẹ máa lọ sórí péjì bàbá Mudiru Markaz, ẹ máa lọ wo wá sí mbẹ́. Àwọn wá sí nìyẹn, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Wá sí ju wá sí lọ. Ogun tẹ́mi náà wà lè ṣe wá sí ogun ni. Wá sí ogun ṣe wá ṣòro ṣe. Àwọn Palestine wọ́n ń jà sílẹ̀, wọ́n ń ṣe nítorí múra tó ọmọ sọ náà nìyẹn. Ogun lòdẹ̀ ń wá. Àwa dẹ̀ ń gbà ládùúà nílẹ̀ Yorùbá, ọlọ́mọ̀jẹ̀ ká rógun, mọ̀jẹ̀ ká rógun. Àbórí ni àbórí, má jẹ́ àrí rárá, má jẹ́ arógun rárá nílẹ̀ Yorùbá o. Lórílẹ̀‐èdè yìí gan, má jẹ́ ká rógun o. Tọ́wọ́ rọ̀ lẹ́nu tí yín, ogun lẹ́yìn kàn ń pè, ogun lẹ́ ń pè bí ìgbà téèyàn ń jẹ̀kọ́ àtàkàrà. Ogun lẹ́ ń pè báyìí bí ìgbà téèyàn mu búrẹ́dì and tea. Ogun lẹ́yìn ń pè báyìí bí ìgbà tí wọ́n ń ro iyán kalẹ̀, tí wọ́n gún yán kalẹ̀, tí wọ́n ro sẹ̀mó, tí wọ́n ro àmàlà pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí àtògúnfe. Ogun lẹ́yìn mú bí ìgbà tó jẹ́ pé ẹ tẹ̀ra kalẹ̀ báyìí fáwọn ọmọ fẹ́ sí yín. Mo bá ní pé bàbá ẹ kàn ń gbọ́ ọ̀rọ̀ ogun ni, ẹ wo wọ́n fi. Bàbá wa, ẹ lọ bá mufti ìlú wo, ẹ lọ wo wọ́n fi. Ẹ ní gbàdúrà ogun láyé, kọ́dà ẹ ní gbàdúrà ẹ̀ sí ìlú tọ́jọ́ ta yín. Bẹ́ẹ̀ ṣe gbogbo mọ̀sẹ́ lọ́ta yẹn, ẹ lè gbàdúrà ogun fún wọn, torí pé yọ tabara lé, yọ tabara oko ni. Sọmọdé lẹ pè wá ni, abẹ́yìn nìkan lẹ pẹ́ ní ìmọ̀ kọ́tẹ̀lé tẹ́ níyì àti dàlúrú lè tẹ́ ń ṣe. Ó ti ní àníyàn tẹ́ ti dàpọ̀ pẹ̀lú àwọn kan, ogun lẹ fẹ́ dákalẹ̀. Àwọn Ẹ̀pẹ́ ò gbọ́dọ̀ gbà, àwọn Ògbómọ̀ṣọ́ ò gbọ́dọ̀ gbà, gbogbo òlú tó bá wà bẹ́ẹ̀ náà, kọ́dà bó sabúlé, wọn ò gbọ́dọ̀ gbà kọ́bọ̀ ya ọkọ yọ lèmọ́mù kó fi lèmọ́mù sí. Ṣé bàbá ìlú tí ń lọ́yọ̀ lèmọ́mù tiẹ̀ ló fi lèmọ́mù míì sí? Ẹ́ tọ́bọ̀ bá yọ lèmọ́mù, sọba ní Ọ̀yọ́ ni. Ṣebí ju àwọn àfáà ní Ọ̀yọ́ tí wọ́n bá yan lèmọ́mù, ṣebí ju àwọn àfáà ní Ọ̀yàn. Àbẹ́rù pọ́pọ́ ló wá dúdú ni. Bí bàbá ọba Ghandi ṣe wà ń bẹ̀ yẹn, tọ́ba ṣe é ṣe tí wọ́n bá yan lèmọ́mù míì, àfáà ní Ọ̀yàn kẹsọba Ghandi.
Ó yé wa, má dá wàhálà kalẹ̀, má pọ̀ àwọn èèyàn nú pọ̀, má rò pé wọ́n nìkan lọmọ tí ń lọ. Wàhálà lọ fẹ́ dá kalẹ̀, fìtínà lọ fẹ́ dá kalẹ̀, ó sì ti yé wa, ò lè dógun kalẹ̀. Ìwọ lójú ó tì, ojú ẹ̀rẹ̀ bí ojú tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ní tiẹ̀ ni. Tó o bá yọwọ́ nínú gbogbo ìwà burúkú yìí, ìwà òsì, ìwà kílù ọ̀sá dàrú kọ́ dàrú tó ń tó rawọ́lé yìí, ah, àti pé kò yẹ kó má jàporó lẹ́lẹ́lẹ́lẹ́ lásìkò yìí, mọ̀bí tó wà jàporó lọ. Wọ́n ti gbà á lọ́wọ́ ẹ. Mufti ilẹ̀ Yorùbá original ti dé, ó wá gbé fídíò jáde káwọn Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ gbà, àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ gbà, àfẹ́ tó bá jọ máa lè. Ah ah, bàbá yìí, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Ẹnìkan ìjáwádé fa ẹnìkan ọ̀mọ́lẹ́dọ́gun jà, ẹnìkan ẹ lè dá ogun jà. Ògbómọ̀ṣọ́ tẹ̀lé ń wò yẹn, ẹ̀yin ìwò mélòó lára yín, mélòó lára yín wò gan-an? Mufti, ara yín ẹ̀ ń wòra yín pé ẹ tóbi gan, bá ń lù wò. Bàbá mufti, ẹ̀ ń wòra yín wò pé ẹ tóbi gan. Bàbá mufti, mélòó lára yín wò ó? Ìtayọ ààyè orun orí kẹ̀kẹ́ Ìwó s'Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin ọ̀gbọ́n oríkì wọn ni Ìwó Ajagungbadé, Ajagungbadé, ìlú tí wọ́n ti ń jẹ ká kan tó mú kọ́ yẹn gan. Ah, mo ní òun ó wí o, ẹ jẹ́ kí n wí. Mo ní òun ó sọ o, ẹ jẹ́ kí n ro. Ògúnmọ́lá ló lè ròyìn ogun Ìjàyè. Ògèdèngbé ṣe gudugudu lọ́jọ́ yẹn, ogun Ọ̀jájá kókó Ògbómọ̀ṣọ́, adẹnu ọkọ̀ amumi, adẹnu ọkọ̀ amumi, adẹnu ọkọ̀ amumi, adẹnu ọkọ̀ asinmi, adẹnu ọkọ̀ asinmi, ogun Òjájá kókó Ògbómọ̀ṣọ́, adẹnu ọkọ̀ asinmi. Kí lórí kìlú tiyín ẹ́? Ìwọ ò ní ilẹ̀kùn, bẹ́ẹ̀ náà ò ní kọ́kọ́rọ́. Ìwọ ò ní ilẹ̀kùn, bẹ́ẹ̀ náà ò ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́, ẹrú wẹ́wẹ́, ẹrú lẹ́la níwò lédè wọn o. Ìwọ olódò ọba ọmọọba tó ní mèrè sórí kìwánu. Ìwọ ò ní lẹ́kùn, kò ní kọ́kọ́rọ́. Bójúṣe bójúṣe làtọ́ yìí, ẹ kàn wá mọ ògiri kalẹ̀, ẹ wà ta kọ́tìn sí. Ajagungbadé mọ̀láwí, ẹ̀yin ń pè tí ogun, ẹ̀ ń pè tí ogun, ẹ jẹ́ ká fi tàdá lẹ̀ fa. Ẹ̀yin sọ́gbọ̀n Ògbómọ̀ṣọ́, mélòó lára yín? Wọ́n lé kábàkábà. Àwọn àgbàdo ogun o, àgbàdo àwàdà, a sì gbà àfìgbà kan jí ká máa pètè ogun, ká máa pètè ìjà. Bàbá Mufti, ẹ ṣọ́ra. Bàbá Mufti, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín pẹ̀lú ilẹ̀ Yorùbá. Wọ́n gba agbára lọ́wọ́ yín, ẹ mọ tí ẹnu yóò tún máa wí. Ẹ dákẹ́ jẹ́, ẹ sinmi, àìsè mùmúfa. Mo ti ẹ̀ jẹ́rìí àwọn àfáà yòókù yá, mo jẹ́rìí wọn. Ntọ́tọ́ ntọ́ yẹ wọ́n ti ṣe fún yín yẹn, àpòrò ní gbogbo tẹ̀ ń jà yẹn. Ẹ̀yin pẹ̀lú Ògbómọ̀ṣọ́ kẹ̀, Ìwó kẹ̀, mélòó lára wo ìlú Ajagungbadé, ìlú Ajagungbadé tí wọ́n gba gbogbo Ọ̀yọ́ kalẹ̀ lọ́wọ́ Ọ̀dágìrì. Ìwó, wọ́n mọ̀ rí kísà lọ́wọ́ yín. Bàbá Mufti, àmọ̀ rí kísà ẹ̀yin pẹ̀lú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin pẹ̀lú Ẹ̀pẹ́. Ẹ̀pẹ́ gan tó yẹ pé ẹ mọ̀ dálẹ̀ bá. Ọlọ́run jẹ́ arógun, à ń pariwo o. Ọlọ́run jẹ́ ká arógun ńlẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè yìí gangan ní rógun. Gbogbo bẹ́ẹ̀ ń ṣe múramúra kó dogun yẹn, apá yín ti jábọ́. Àdúrà yín ò lè gbà, àdúrà yín ò lè gbà rárá o, àdúrà yín ò lè gbà. Mo dẹ̀ kí ẹ̀yin ẹgbẹ́ àbíjọ rọ́bítọ̀, mo kí yín, ẹ kú oríire, ẹ kú oríire. Irú bàbá yìí tẹ́ bá kéésò nìkan ni o, bẹ́ẹ̀ bá gba Mufti Ìwó sẹ́gbẹ́, torí mi mọ̀ pé yóò padà wá, yóò wá. Ẹ̀rí pé ó ti pọ́n lásàmọ́ ńgbà kan wípé ó yẹ kí ẹgbẹ́ rọ́bítà kí wọ́n tọ gbogbo àwọn èèyàn ká àwọn àfáà káàkiri kí wọ́n pè wọ́n. Ẹ̀rí pé ti sọrí sẹ́yìn, ẹ wọ́n ti sọrí sẹ́yìn, Mufti ti sọrí. Èmi mọ̀ pé Mufti Ìwó padà wá, yóò darapọ̀. Mo mọ̀ pẹ̀lú àwọn tí a jọ ń ṣègbìmọ̀, wọn jọ wá. Ẹ yẹ̀ wọ́n wò gidi bá, ẹ jọ wọ́n dáadáa o. Ẹ dẹ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó pé tó yẹ. Mo tiẹ̀ jẹ́rìí yín, mo jẹ́rìí ìjọ dókítà, mo jẹ́rìí yín. Àwọn àgbésẹ̀ tẹ̀ ń gbé lé ó kọjá bẹ́ẹ̀, tó mú làákà ìdání, tó mọ́gbọ́n dání ni, tó mú sùúrù dání ni ilẹ̀ ń gbé. Ẹ̀ẹ́dẹ̀ gbé kankan fẹ́ẹ̀lì rí.
Làákàyè yín ò ní jọba. Ẹ tẹ̀lé mi ká lọ. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kẹ́ lè mọ̀ wípé nǹkan ràrò sọ. Ẹ jẹ́ kí oníkàn ká gbọ́ pọ̀n lẹ́nu tí ń jẹ kàn. Ṣé ń tà ń wí yìí, tá à ń parọ́ mọ́ mufti ìlú Ìwó ni? Ṣé à ń wá ojú rere ìjọ rọ́bìtọ̀ ni? Ṣé à ń wojú rere àwọn mùsùlùmí ni? Àbá à ń wojú rere àwọn ẹgbẹ́ àwọn àfáà? Ẹ jájọ gbé yẹ̀wò. Ṣé ọ̀rọ̀ rẹ̀ yìí sọ dáa? Ṣé bẹ́ẹ̀ mi ṣe takò ọ̀rọ̀ rẹ̀ yìí, ṣé mo hate rẹ̀ ni àbí mo fẹ́rẹ̀ Islam? Bí ọba tiẹ̀ wá wáyé wípé ọba kọ́ ní ọmọ yẹn lè mọ́mù, ọba kọ́ ní ọmọ yọ lè mọ́mù, ẹnìkan ò lè dá ṣe, ẹnìkan ò lè pàṣẹ rẹ̀. Gbogbo ẹnu mo fi sọ, ẹnìkan àfẹ́ ẹ̀yọ̀kan ò lè pàṣẹ rẹ̀ rárá. Ìlà fi ń kígbe wípé ká ní olórí kan. Inú mi dẹ̀ dùn á nígbà tẹ́ ń wo fídíò tí mò ń ṣe ni bàbá Mùdírù, gbogbo ẹ̀yà àfáàná ńlá jàǹkànjàǹkàn yẹn, morúkọ yín ni. Ẹ̀dá kan má bínú tó lọ náà bá orí ìdọ̀bálẹ̀ mọ́ wa. Èè morúkọ gbogbo yìí bá máa dárúkọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Bàbá Mùdírù nìkan mọ́ mọ́kọ níṣẹ́ mọ́ kígbe bàbá Mùdírù, kílẹ̀ ń wò? Kílẹ̀ ń wò, bàbá Mùdírù? Kílẹ̀ ń wò? Ìsìláàmù yìí mọ̀ ń wò lọ. Wọ́n mọ̀ ti fẹ́ pàtí inú ẹsẹ̀ méjì tó gbé dúró, Olúwo ti kó kan nífàsẹ́, ẹsẹ̀ kan ní Islam gbé dúró ilẹ̀ Yorùbá. Inú mi dùn pé ti dẹ́sẹ̀ kejì padà, ẹ ti ti Olúwo ẹ̀yìn, ó ti ta kòkòkò bí lọ́ọ́ fi kó ti fìdí jálẹ̀. Ẹ kú iṣẹ́ ribiribi, Ọlọ́run mọ̀ gbà fún yín ní gbogbo ìgbà. Gbogbo nǹkan tẹ́ bá ti dáwọ́lé, Ọlọ́run ti parí rẹ̀, yọkàn gbé yín lọ́wọ́, yóò gbélé yín lọ́wọ́ ní báyìí. Gbogbo ètò tẹ́ bá ti ní láníyàn láti ṣe, Ọlọ́run ti parí gbogbo ẹ̀, yọkàn máa gbélé yín lọ́wọ́ ní báyìí. Bó ṣe gbélé yìí lé yín lọ́wọ́, torí pé Ọlọ́run ló ṣiṣẹ́ yìí, kìí ṣẹ̀yìn lẹ́sẹ̀. Ó hàn sí gbogbo wa, bàbá, ó hàn sí gbogbo wa. Ìmọ̀sí Ọlọ́run eléyìí, Ọlọ́run ló yanjú sẹ́ ẹ. Mufti láàrin yín, ìyẹn kọ́ kà mí láyà, torí gbogbo yín lẹ nímọ̀. Kí lẹ fẹ́ fi yàn án? Sọpọlọ lẹ́fì yàn án ni? Ṣé sùúrù lẹ́fì yàn án ni? Ṣé ìwà pẹ̀lẹ́ lẹ́fì yàn án ni? Ṣé ìmọ̀ àlùkùránì, ìmọ̀ àdìtì, ìmọ̀ gbogbo ẹ̀ lẹ́fì yàn án ni, tí gbogbo yín ò ní bákan náà sí lórí? Ibẹ̀ ló ti kọ́kọ́ kà mí láyà wípé Ọlọ́run mọ̀mọ́ tó dá ìjálẹ̀ sáàrin yẹn. Ẹ wá rí i pé àárín yín gan ti tòrò, Ọlọ́run wá fàṣẹ sí i. Ẹ tẹ̀lé mi ká lọ gbọ́ lẹ́nu jàǹdùkú.
Ọ̀rọ̀ wọ̀ pọ̀ rárá rárá rárá. Wọ́n máa topic tí mo kọ́ ni o pé bọ́ bá dogun kó dogun, bọ́ bá dìjà kó dìjà. Kò rọrùn, kò rọrùn kí kèfèrí táàjọ gba Ọlọ́run Muhammad gbọ́, táàjọ máa kírun, táàjọ máa ṣẹ̀sìn Islam, kó wá lóun ọyọ ìmáàmù. Ìlúkìlú tó bá rí ọjẹ́, ìlúkìlú tó bá rí kọjẹ́, kèfèrí ní ọ́, bóyá Christian ní ọ́, ọwá lọ́ọ́ yọ ìmáàmù mùsùlùmí, bí wọ́n bá díjà kò díjà. Ẹ̀yin mùsùlùmí tẹ́ bá ń bẹ́ ń bẹ̀, tẹ́ bá wòran, ẹ ti di ẹni ègbé. Kèfèrí wà lọ yọ ìmáàmù yín láyéláyé. Ẹ má gbà anywhere. Ìjọba ẹ̀gbọ́n nísìnyí wọ́ọ̀nù wọn kálukú kọrí ṣọ́ọ̀ṣì kọ́ lọ́ máa yọ oyè, kó lọ́ máa yan oyè. Kọrí ṣọ́ọ̀ṣì rẹ lọ yan oyè, lọ yọ oyè. Ẹ tó bá wù ọ́ lọ yàn án, ẹ tó bá wù ọ́ lọ yọ, ẹ tó bá wù ọ́ remove ẹ, ẹ tó bá wù ọ́ appoint ẹ. But lọ́dọ̀ àwọn mùsùlùmí má débẹ̀ bọ́ọ̀bà wá ogun alágídí oní ẹ̀tanú ni ó ní kí ni mo wí àní kèfèrí sẹ́ ọba àjọba mọ́ wàá kọrí sí àárín àwa mùsùlùmí kọ́ wá lọ wọ́ lọ́ yọ ìmáàmù wa. Ó lè wà ní àwọn àṣà ìbílẹ̀ kan, àwọn ìlú kan kan ní ọba tí bá ń bẹ lórí oyè ni máa ń yàn máàmù, ọba tí bá ń bẹ lórí oyè ni máa ń yàn máàmù. Ó lè wà ń bẹ o, ṣùgbọ́n tó bá ti jí ọba kèfèrí má dà sí, tó bá ti jí ọba kèfèrí má dà sí, torí n tó dé tọba ó fi yan ìmáàmù ni pé ẹ̀sìn rẹ̀ ni ẹ̀sìn àwa amọ̀ntàǹṣe, àwa ọ̀dàbí olórí burú tí ọmọ ti ń ṣe o, amọ̀ntàǹṣe o. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀pẹ́ àti bí wọ́n ṣe ń fa ọ̀rọ̀ kan bọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ àti àwọn ìlú míì náà tí irú awuyewuye báyìí bá wà, òdi ọ̀rọ̀ tá a sọ ni wípé ẹ̀yin ọba tẹ́ ń bẹ́ lù ú, tẹ́ ẹ̀ bá ti sara wa, ìtí bá ń ṣẹlẹ̀ láàrin wa, ẹ má dà sí i. Kó lọ mú ọlọ́pàá kó pera rẹ lọ́ba, Àbí kọ́ lọ lágbára kan, kó ní agbára gọ́ọ̀mẹ̀ntì kan ni wọ́n máa lọ rìmúùfù imam ní mosque, ọkọ̀ ṣègbè ná. Láti àsìkò tí mo ti ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ọ̀rẹ́ ọkọ̀ dàrú ná, a sì ní mú kékeré. Ẹ má rí àfin mọ́. Ó bá wa wá mọ́sálásí, ó bá wa kírun, èsì mẹ́mbà wa, ọba ìjọba, ọba àjí ọba làkúndínù kún wàlíyàdì. Kọrí sí àárín ológbò ní ẹgbẹ́ rẹ, àárín ẹlẹ́bọn ẹgbẹ́ rẹ. Kódà kó pé ààrẹ Razaki ìbáwọn ológbò ní lọ́sà ń bá yí àwọn lẹ̀ ń bá ṣe. Ìmáàmù tó bá lóun òṣogbo ní, ó lóun ọ̀sẹ̀ bọ ni. Ìmáàmù tó bá lóun ọ̀wọ́ ẹgbẹ́ burú tẹ́ ẹ̀ máa ṣe, ó lóun ò ṣe ni. Ìta àfihàn yẹ ìmáàmù ní kókó pé ara rẹ̀ ń kèfèrí, pé òun ti kèfèrí o, òun ti bọ́ sáàrin yín o. Ìmáàmù dandan kó fi mọ́sálásí wálẹ̀ kọlọ́jọ́ yìí. Mi ò ní lọ rè jà ní Ẹ̀pẹ́, mi ò ní lọ rè jà ní Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ẹnikẹ́ni ìlúkìlú, kódà kò jókòó, ẹnikẹ́ni tẹ pé èsè ara mùsùlùmí ọwọ́ Ọyọ ìmáàmù ọyọ, o ti wájà àwọn aráàlú gangan, àwọn aráàlú gangan tọmọ ọkọ mùsùlùmí wà ń bẹ́ńbẹ́, àrùn òní gbà fọ. Ẹsì òye wa dáadáa. Ọlọ́run ti sọ fún anú Al-Qur'an pé innama waliyukumullahu wa rasuluhu. Àwọn tẹ́ lè máa gbà fún, tẹ́ máa tẹríba fún, iná làwọn tó pé àwọn náà gba Ọlọ́run, wọ́n gbà nàbí Anabi Muhammadu. Ìyẹn ni pé wọ́n ń tẹ̀lé Al-Qur'an, wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tí wọ́n lè tá a lè gbà fún un, tọ́tọ́rìtì bá ń bẹ lọ́wọ́ wọn. Yes, ọba authority ni. Tó bá jí ọba tó ní authority lọ́wọ́, ó lẹ́tọ̀ọ́ láti lọ yọ ìmáàmù tàwa, àyàfi kápá àjọ ń ṣẹ̀sìn ni, àyàfi ká pé àjọ ń ṣe ẹ̀sìn ni. Ìwọ náà member ni, member wa ni ọ́, nǹkan kan náà jọ ni wá. Ló fi jẹ́ pé tipẹ́tipẹ́ àwa ń tẹnu mọ́ yí pé ẹgbẹ́ àwọn ọba kúrò ní abẹ́ èyíkéyìí ọba, ẹgbẹ́ àwọn ìmáàmù wa, ẹgbẹ́ wọn kúrò lábẹ́ èyíkéyìí ọba tí ìbá ti sara wa. Tọ́wọ́ pé constitution kan lẹ bá kọ, tọ́wọ́ constitution lu yín tó ní ọba ní máa yọ ìmáàmù, onísì máa yan ìmáàmù, a jẹ́ pé ẹ lọ bend constitution yín. Ọba tó bá jẹ́ mùsùlùmí ni kó máa bá wí. Nígbà tí ọba mùsùlùmí bá ń ṣe ìjọba tó sì fara mọ́ àwọn ìmáàmù, tó gbà pé kankan náà jọ làwọn, so wọ́n lè ṣe mara kan jọ yọ ìmáàmù láṣẹ ọba mùsùlùmí ni wọ́n náà, àjọ ń kírun ni. Àmọ́ ṣọ́ọ̀ṣì lọ ń lọ, àwa náà lọ yọ ìmáàmù mọ́sálásí sọ́bàlà ká ìmú ẹ̀dùn náà ní tí mò ń sọ yìí. Ẹ sọ ibi náà tí ọba kan ti lágbára àti yọ pásítọ̀ church kan. Ọba tó rí ọjẹ́, kódà kọjọ́ ọba Christian gan tó ní agbára àti yọ pásítọ̀ nílẹ̀ Yorùbá yìí. Ẹ sọ ibi náà tí ọba kan ti ní agbára àti lọ yọ pásítọ̀. Tí tọ́ka síbẹ̀, ẹ̀yin mùsùlùmí tẹ́ bá tako tí mò ń sọ yìí, àbẹ faramọ́ kí ọba kèfèrí kankan lọ́wọ́ bá yín yọ ìmáàmù.